Ọwọ́ agbára rẹ̀ láyé mi, mi ò rírú ẹ̀. You showed up for me. Ọwọ́ ìyanu rẹ̀ ló wò mí sàn.
Hello fam, welcome back to Yoruba with TK. So sorry I couldn't upload a video last week. I had a very tight schedule. And this week we have two testifiers that would be telling you what they've learned on this program, Yoruba with TK. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀ ní gbogbo ìtẹ́ tí ń gbọ́ wa lórí àgbáyé. Ṣàlàáfíà ní gbogbo yín wà. Ẹ má bínú pé mi ò lè fi àwọn ẹ̀kọ́ wa sí a lè fi ránṣẹ́ sí yín ní ọ̀sẹ̀ tó kọjá torí pé iṣẹ́ gbomi mu ni. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ yìí, a ní àwọn ẹlẹ́rìí méjì tó máa sọ ẹ̀rí wọn nípa ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ lórí Yorùbá with TK. Ẹ máa bá wa ká lọ. Ẹlẹ́rìí kìíní ta ní? Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Lewis.
Kí ni ẹ̀kọ́ tó ti kọ́ lórí Yorùbá with TK?
Mo kọrin alphabeti.
Okay.
A for apá, B for bàtà, D for dúdú, E for ewé,
Ewé. Good.
Ẹ for ẹja, F for fìlà,
Good.
G for gèlè, H for hela, no. E for
E.
He.
Key. Okay.
Oh, key.
Oh, kí ni nǹkan tó sọ kò yé mi.
Mo sọ he. H E.
Okay, E. Okay.
I can't remember that.
Okay.
E is, can't remember. And
Okay. We'll come back to you. A padà wá sọ́dọ̀ ẹ. Ẹ jẹ́ ká wo akẹ́kọ̀ọ́ wa ìkejì. Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Eze.
Kí ni ẹ̀kọ́ tó kọ́ lórí Yorùbá with TK?
Mo kọ́ mi alphabeti.
Ó yá, máa sọ fún wa.
A ajá, B bàtà, D délé or dúdú. And then I think A ewé, Ẹ ẹja, F I don't know. G gèlè, He I don't know that one. E I don't know that either.
Kí ni ìtumọ̀ fìlà?
Mo kọ́ fìlà.
Kí ni ìtumọ̀ fìlà?
Fìlà is hat.
Okay. Kí ni ìtumọ̀ ilé?
Ilé is king.
Ilé Ìwé. Ilé
Ilé is
is up.
Ilé is house. Kí ni ìtumọ̀ ẹja?
Ẹja is done.
Ẹja.
Ẹja is cook.
Ẹja.
Fish.
Good. Okay. Ta ló mọ àwọn Àwọn nọ́mbà tí a ní ní èdè Yorùbá. Nọ́mbà Yorùbá.
Mélòó, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, ẹ̀sán,
Mẹ́sàn-án.
Mẹ́fà.
What is mẹ́fà?
Mẹ́fà. Mẹ́fà is 10? No. 8.
Six. Ṣé ìwọ mọ nọ́mbà? Àwọn nọ́mbà wo lo mọ̀?
Márùn, mẹ́rìndínlógún, mẹ́rin.
What is mẹ́rìndínlógún?
Mẹ́rìndínlógún is 16.
Okay.
And then mẹ́fà, mẹ́sà,
Mẹ́sàn-án.
Mẹ́sàn-án. Orí.
What is orí?
One.
Ọ̀kan. One is ọ̀kan. Orí is head.
I think that's all I can remember.
Okay. Ṣó tún ní nǹkan kan tí ẹ tún mọ̀ ní èdè Yorùbá tí ẹ fẹ́ sọ fún wa?
Body parts.
Okay.
Head is orí, is shoulder is èjìká.
Good.
Knee is orúnkún.
Good.
And feet is ẹsẹ̀.
Very good. So,
Yeah.
Orí.
Bá ṣe rí lọ́sẹ̀ yìí nìyẹn o, ẹ̀yin èèyàn wa. Gbìyànjú díẹ̀, a tún máa kọ́ wọn sí díẹ̀díẹ̀, á yé wọn dáadáa. Ẹ jẹ́ kí gbogbo wa máa kọ́ èdè Yorùbá, kí a má sọ àṣà wa nù, kí a má sọ ìṣe wa nù. Ẹ ṣé tí ẹ tún bá wa wà lórí ètò yìí lénìí. A rí yín lọ́sẹ̀ 2 tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ó di ìgbà.
Bí ó sì ìwọ, ta ló lè gbà mí? You do what no man.